Mo tún kí wa kú ojúmọ́ o lónìí níbi gbogbo tí a bá tún ti ń gbọ́ ètò yìí, ẹ̀kọ́ èdè Yorùbá lórí afẹ́fẹ́. Lónìí, a ó máa lọ nínú ẹ̀kọ́ tí a mọ̀ sí lẹ́tà kíkọ. Nínú èdè Gẹ̀ẹ́sì, ohun kan wà tí à ń pè ní continuous writing. Lábẹ́ continuous writing yìí, òun la ti ní essay tí a mọ̀ sí àròkọ, bẹ́ẹ̀ náà ni a ní lẹ́tà kíkọ. Ṣùgbọ́n lónìí, abala tí a fẹ́ yà sí, òun la mọ̀ sí lẹ́tà kíkọ. Bí mo ṣe dárúkọ lẹ́tà kíkọ yìí, a rí wípé kò sí ẹni tẹ́lẹ̀ fẹ́ ṣe àjòjì sí, nítorí pé òdú ni lẹ́tà kíkọ, kì í ṣe àìmọ̀fólóko. Ṣùgbọ́n irú àwọn lẹ́tà wo ló wà àti pé kí ni àwọn ìgbésẹ̀ tí a máa ń gbé nígbà tí a bá fẹ́ kọ lẹ́tà? Nínú èdè Yorùbá, a mọ ìlànà mẹ́ta, a mọ oríṣi lẹ́tà mẹ́ta tí ó wà. Alákọ̀ọ́kọ́ la mọ̀ sí lẹ́tà gbẹ̀fẹ́. Lẹ́tà gbẹ̀fẹ́ èyí la mọ̀ sí informal letter. Ìkejì ni lẹ́tà àìgbàgbẹ̀fẹ́, èyí tí a mọ̀ sí formal letter. Ìkẹta la mọ̀ sí lẹ́tà àìgbàgbẹ̀fẹ́ díẹ̀, èyí tí a mọ̀ sí semi-formal letter. Ṣùgbọ́n torí pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, bóyá àkókò tí a wà yìí, ó ti jẹ́ kí àkùdé kó dé bá èyí tí a mọ̀ sí semi-formal, èyí tí a mọ̀ sí lẹ́tà àìgbàgbẹ̀fẹ́ díẹ̀. Torí náà wọn kì í béèrè ìbéèrè lórí rẹ̀ nínú ìdánwò mọ́, kò tilẹ̀ fẹ́ẹ̀ sí àwọn èèyàn tí wọ́n ń béèrè fún mọ́. Nítorí náà, a ó sọ̀rọ̀ ní kíkúnná lórí lẹ́tà oríṣi méjì, èyí tí a mọ̀ sí lẹ́tà gbẹ̀fẹ́ àti lẹ́tà àìgbàgbẹ̀fẹ́. Ẹ máa bá mi ká lọ. Tí a bá ní lẹ́tà gbẹ̀fẹ́, irú lẹ́tà wo là ń pè ní lẹ́tà gbẹ̀fẹ́? A ó rí pé orúkọ ẹ̀ gan ti ṣe kí ni? Ó ti ṣàlàyé ẹ̀ fún wa. Ó gba ẹ̀fẹ̀, ó gba àwàdà, ó gba onírúurú. Ó ní a mọ̀ sí informal letter. Lẹ́tà gbẹ̀fẹ́, wọ́n lè bi wá pé irú lẹ́tà wo ni lẹ́tà gbẹ̀fẹ́? Lẹ́tà gbẹ̀fẹ́ ni lẹ́tà tí à ń kọ sí ọ̀rẹ́, ará, ojúlùmọ̀. Ọkọ lè kọ sí aya, aya lè kọ sí ọkọ, ọmọ lè kọ sí àwọn òbí, a lè kọ sí àwọn ọ̀rẹ́, ará àti ojúlùmọ̀ wa. Èyí ni lẹ́tà gbẹ̀fẹ́. Kí ni àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀ nínú lẹ́tà gbẹ̀fẹ́? Nínú lẹ́tà yìí, àyè ìkíni wà, àyè àwàdà wà, àyè ká ránra ẹni létí tó ti ṣẹlẹ̀ rí, òun náà wà. Nítorí pé a ó rí pé ẹni tí à ń kọ lẹ́tà yìí sí, ó jẹ́ ẹni tó súnmọ́ wa. Nítorí náà, àwọn ohun tí a mọ̀ sí ìlànà tí à ń gbà láti kọ lẹ́tà gbẹ̀fẹ́, òun ni wọ̀nyí. Alákọ̀ọ́kọ́, òun la mọ̀ sí àdírẹ́sì akọ lẹ́tà, the writer's address. Ẹlẹ́ẹ̀kejì, òun ní ohun tó tẹ̀lé, òun náà ni date, date ọjọ́ tí a kọ lẹ́tà yẹn. Tá bá dẹ̀ ń kọ àdírẹ́sì akọ lẹ́tà yẹn, jẹ́ ká rí wípé àdírẹ́sì tó jẹ́ wípé ẹni tí a kọ lẹ́tà sí tóun náà bá fẹ́ dá padà, lẹ́tà yẹn ó lè dé ọ̀dọ̀ wa. Ó lè jẹ́ àdírẹ́sì ilé wa, ó lè jẹ́ ti ibi iṣẹ́ wa, ó lè jẹ́ ti ìjọ wa tàbí ti ilé ìfìwéránṣẹ́ wa. Lẹ́yìn èyí ló wá kan date ọjọ́ tí a kọ lẹ́tà yẹn. Ohun mìíràn tó tún tẹ̀lé, òun náà ni ìkíni ìbẹ̀rẹ̀ tí a mọ̀ sí salutation. A lè kọ wípé ọ̀rẹ́ mi tòótọ́, bàbá mi ọ̀wọ́n àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lẹ́yìn èyí, òun ni a tún máa wá tẹ̀síwájú nípa kíkọ ìdí tí a fi kọ lẹ́tà yẹn tí a mọ̀ sí the body of the letter. A mọ̀ wípé kó tó di pé a dáhùn, a kọ lẹ́tà bóyá nínú ìdánwò, ó ní láti jẹ́ wípé èsì ìbéèrè tí wọ́n béèrè. Bí àpẹẹrẹ, wọ́n lè sọ wípé kọ lẹ́tà sí ọ̀rẹ́ rẹ tí ó wà ní òkè òkun kí o ṣàlàyé irú àwọn àmúyẹ tuntun àti àwọn ìdàgbàsókè tó bá ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè rẹ. A rí wípé irú eléyìí, lẹ́tà yẹn ń kúrò ní ibi tí a wà lọ sí ibòmíràn, ọ̀rẹ́ wa la kọ sí. Nítorí ìdí èyí, nígbà tí a bá fẹ́ kọ ara lẹ́tà yẹn, ìbéèrè tí wọ́n béèrè yẹn, òun làwa máa kọ nípa rẹ̀, òun la máa kọ nípa rẹ̀. Lẹ́yìn body of the letter tí a mọ̀ sí ìdí tí a fi kọ lẹ́tà yẹn ló wá ku ìkíni ìparí, ìyẹn ni ìdágbére. A lè kọ èmi ní tìrẹ, ní tèmi ní tìrẹ, ní tòótọ́ tàbí èmi ni, a wà kọ orúkọ àwa tá a kọ lẹ́tà yẹn. Ìyẹn bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí a bá ń sọ nípa lẹ́tà àìgbẹ̀fẹ́ tí àwọn mìíràn tún ń pè ní lẹ́tà àìgbàgbẹ̀fẹ́, èyí tí a mọ̀ sí formal letter. Tí a bá ń bi àwọn ọmọ ní èdè Gẹ̀ẹ́sì, tí wọ́n bá ní kí ni, what is a formal letter? I used to tell them, just say it, a formal letter is an official letter. Kò ní nǹkan míì, kò ní àmúlùmálà. Lẹ́tà àìgbàgbẹ̀fẹ́, òun ní lẹ́tà tí à ń kọ yálà sí ilé iṣẹ́, sí àwọn adarí ilé iṣẹ́, sí ibi ńlá ńlá. Ó ṣe é ṣe kó jẹ́ pé ẹni tí à ń kọ lẹ́tà yìí sí ẹni tá ò tí ì rí rí ni tàbí ẹni tí a ò tilẹ̀ mọ̀ rí, nítorí pé lẹ́tà àìgbàgbẹ̀fẹ́ ni. Kí wá ní àwọn àmúyẹ tó wà nínú lẹ́tà àìgbàgbẹ̀fẹ́? Alákọ̀ọ́kọ́ ni wípé àdírẹ́sì akọ lẹ́tà bí a ti kọ nínú lẹ́tà gbẹ̀fẹ́ yẹn, ó máa wà ní apá ọ̀tún lókè ìwé. Ohun tó tẹ̀lé náà ni àdírẹ́sì àgbà lẹ́tà. Níbí báyìí, a rí pé ó yàtọ̀ sí ti gbẹ̀fẹ́. Àdírẹ́sì kan ni gbẹ̀fẹ́ ní, ṣùgbọ́n àìgbẹ̀fẹ́ yìí ní àdírẹ́sì méjì. Àdírẹ́sì alákọ̀ọ́kọ́, òun ni àdírẹ́sì akọ lẹ́tà tí déètì yóò sì tẹ̀lé. Àdírẹ́sì ẹlẹ́ẹ̀kejì, Ó ní àdírẹ́sì àgbà lẹ́tà, ìyẹn ni àdírẹ́sì ilé iṣẹ́ tí lẹ́tà ń lọ. Mo dẹ̀ máa ń sọ fún àwọn akẹ́kọ̀ọ́ ní òrèkóòrè, ẹ má jẹ́ ká gbàgbé. Bí àpẹẹrẹ, wọ́n lè ní kọ lẹ́tà sí ọ̀gá ilé ẹ̀kọ́ rẹ̀. Má sọ wípé torí pé o mọ orúkọ ọ̀gá yẹn kó wá kọ síbi àdírẹ́sì àgbà lẹ́tà rárá o. Orúkọ ọ́fíìsì tí ẹni tí a fẹ́ kọ lẹ́tà sí tó ń dì mú, o lè sọ wípé ọ̀gá ilé ẹ̀kọ́, ilé ẹ̀kọ́ Bójúrí, ẹnu awí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A kì í dá orúkọ. Ìdí ni wípé ní ìgbà tí lẹ́tà bá máa dé ọ̀dọ̀ ẹni yẹn, ẹni tá a kọ orúkọ ẹ̀ yẹn ó lè ti kúrò. Kò dẹ̀ sí nínú òfin ilẹ̀ wa láti máa ka lẹ́tà tí kì í ṣe tiwa. Nítorí náà orúkọ ọ́fíìsì tí lẹ́tà yẹn ń lọ, òun ni a ó kọ. Lẹ́yìn náà ló kù ìkíni ìbẹ̀rẹ̀ tí a mọ̀ sí salutation, dear sir, dear ma tàbí dear madam là ń kọ ní èdè òyìnbó, ṣùgbọ́n ká ní pé ní èdè Yorùbá ni a ó kọ ní èdè àbínibí. Lẹ́yìn èyí ló wá ku àkòrí lẹ́tà. Kí ni mo pè é? Àkòrí lẹ́tà. Ìyẹn la mọ̀ sí heading of the letter. Ṣé ẹni tí a fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀yẹn, a ó sì mẹ́nu bà á nínú àkòrí lẹ́tà wa. Ní ibẹ̀ la ó ti sọ bóyá lẹ́tà fún ìrànlọ́wọ́ kàngádẹ̀rọ láti ọ̀dọ̀ alága ni, bóyá ẹ fẹ́ kọ lẹ́tà láti béèrè ààyè àti a fẹ́ kọ lẹ́tà láti wáṣẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ti máa wà nínú àkòrí. Lẹ́yìn náà ló wá máa kan body of the letter tí a mọ̀ sí ìdí tí a fi kọ lẹ́tà. Lẹ́yìn èyí ló wá máa ku ìkíni ìparí. Ẹ ṣé púpọ̀. Èmi ni tiyín ní tòótọ́. Níbí báyìí, lẹ́yìn tí a bá ti kọ èmi ni tiyín tòótọ́, a ó fi kọ́má sí i. Lẹ́yìn kọ́má yìí, ó kù ìbuwọ́lùwé tí a mọ̀ sí signature. Lẹ́yìn signature yìí la ṣẹ̀ṣẹ̀ máa kọ orúkọ akọ lẹ́tà ní ẹ̀kúnrẹ́rẹ́. A rí pé èyí yàtọ̀ sí ti gbẹ̀fẹ́. Ní ti gbẹ̀fẹ́ kò sí ìbuwọ́lùwé. Orúkọ kan tí ẹni tí a kọ sí fi mọ̀ wá náà la ó kọ. Ṣùgbọ́n ní ti àìgbẹ̀fẹ́, orúkọ wa ní ẹ̀kúnrẹ́rẹ́. Kódà ká sọ wípé à ń kọ lẹ́tà yẹn tí a fi ń ṣojú ẹgbẹ́ kan, a ó kọ orúkọ wa àti ipò tá a dì mú nínú ẹgbẹ́ yẹn, akọ̀wé ẹgbẹ́ Bọ́mọdé Òkú. A ó sì fi àmì ìdánudúró tí a mọ̀ sí full stop sí. Nínú lẹ́tà àìgbẹ̀fẹ́ bákan náà, kò sí ààyè fún ìkíni, kò sí ààyè fún àwàdà. A ó lọ sàn án sí ìdí tí a fi kọ lẹ́tà ni. Mo rò wípé èyí ti yé wa báyìí. Tó nígbà tí ó di ìwòyí, ìgbà mìíràn tá a tún máa pàdé ara wa, àtèmi àti yín, a ò ní fi ra wa ṣàwátì o. Bí Olúwa ti ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ láàyè, ohun rere rere báyìí ni ojú wa ó máa rí, torí ojú àṣà kì í ríbi, tàwòdì kì í rọ́rùn. Ire o, ire o, ire o, ẹni ọjọ́ rere.